Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day, e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Omi sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day, e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Omi sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Martins Palava, Martins Palava.
Tí mo ti ń wálé káàkiri báwọn. Ẹ jọ, ẹ níbi nǹkan tí mo lè gbà fún bíi 4 days tí gbogbo ò ní ju 70,000 lọ.
Come again.
Ibi tí mo lè gbà fún bíi 4 days tí gbogbo ò ní ju bíi 70,000 lọ.
70,000 Ní ilé tí o fẹ́ gbà?
Bẹ́ẹ̀. Ẹ bí
jọ 4 péré. Ẹ̀yin mélòó?
Àpọ̀ náà, àbí mẹ́rin àbí márùn-ún.
Mo sọ pé bí èrò rìdíìmù lọ́kà ni, ẹ̀yin mẹ́rin péré náà ni lẹ́wàá lo bẹ̀ fún jọ́ 4. So tí wàá ṣàlàyé fáwọn òbí rẹ tí wọ́n bọ̀ sanwó.
Ẹ̀mí mo fẹ́ sanwó fúnra mi.
Ìwọ? Ah, ìwọ ní 70,000 lọ. Ah, wọn ò dára, owó mọ̀ ponú o. Àbẹ́ rí nǹkan, àbẹ́ ẹ̀rọ lọ. Ta ló àyẹ̀wò pé wọ́n lè ní 70,000 lọ? Báwo mo ti ń wo tó ṣe wájú bí ọpọ́n búrẹ́dì, mo ti èmi ò fọkàn sí pé o lè ní ₦30 gan lọ́wọ́. Kò sí ìyọnu. Ojú náà ní rojú ṣàánú. Kì í ṣe pé owó tó dá kọ ni o, 70,000. Ah, kò jẹ́ owó tẹ̀mí fi ṣe fàájì lọ. Bí n bá ráyè bọ̀ sí solid worth, kò tó mi ná. Èmi, ah, ayé ní bá mi náwó 30,000, 2 minutes tí mo fi mọ́ náà. Ìwọ bá àwọn èèyàn tí wọ́n mọ̀ mí. Ah, ah, mo fọ́ crocodile gan.
Wà fún yín láàárọ̀ yìí, ẹ̀ẹ̀mẹ́ta mo ti wá bí láàárọ̀ yìí, kí ló ṣẹlẹ̀?
Ara ń fẹ́ sinmi jàre, mo ṣẹ̀ ṣílẹ̀kùn nísìnyí. Ó rẹ bọ́dì ni jàre.
Kí ló ṣẹlẹ̀ báyìí? Ẹ fún mi ní nǹkan kan tèmi máa máa mú bí báyìí, àbí?
Wà á ní sùúrù ni o, ó rí i pé mo ṣẹ̀ dé ni, jẹ́ kí n tó gbá tán.
Ah, kò sí wàhálà.
Jẹ́ kí n tó gbá tán.
Ẹ bọ̀, ẹ tẹ̀sí fún mi ní nǹkan kan tí mo sì máa mú bí báyìí.
Mo wá fún ẹ, ṣùgbọ́n mo ní nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ.
Kí ló ṣẹlẹ̀, ìyá mi?
Àbúrò mi ni.
Kí ló ṣẹlẹ̀?
Ó fẹ́ ṣe 45th birthday ẹ̀. Mo dẹ̀ fẹ́ kó wá kéwì fún.
Ẹ dẹ̀ kọ́kọ́ mi sókè. Ewì yẹn ló kéré jù náà, ẹ mọ̀ pé nǹkan táwa fi ń jẹun Ìyá mi, ẹ dààmú, ẹ mọ̀, ẹ ti ń tọ́jú wa ti pẹ́.
Mo mọ̀, mo mọ̀ tiẹ̀ bẹ́ẹ̀.
Mo náwó mi náwó, ẹ máa ṣe nọ́mà fún wa.
Àbí náà, Ọlọ́run ni.
Ìyá Alájẹ.
Ẹ wà, orí yín wà ń bẹ̀ gidi.
Ẹ tẹ̀sí fún mi ní nǹkan kì í sì máa.
Ó yá, lọ jókòó tí màá fún ẹ ní nǹkan mu nísìn.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day, e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí.
Martins Palava, yeah. With me sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can.
Dinner is ready, oh.
Oh. Dinner is ready. After a very long waiting, thank God. Ah. Tracks.
I cannot wait to eat. I am so hungry.
You're the only one hungry.
You know, I had a lot of work to do.
Enjoy your dinner.
Thank you very much.
What is this? Garri?
Yes.
Why?
Yeah, it's garri. Oh, sorry. When I checked the timetable, we are having garri for dinner.
What rubbish is this? Garri this time?
Yeah. That's what we want for dinner
Calm down. Just calm down.
Calm down for what?
No, let's.
I need to eat better food. What is your problem?
Sorry, ma. The key is with me. Yeah, if you're not okay with the garri, you can go and sleep. Then tomorrow morning, I'll prepare something for you to eat.
Baby.
What is this?
Just come. You don't need to come and sit down. Come, come, come.
Why would people be daring me in my house? What is... Please, can somebody explain to me what is going on? Babe?
Yes, I don't. This is surprising me.
Okay, when you guys finish, call Atundu to come and pack.
Ah! Babe, you have to do something. This is an insult to me. Why would she be calling?
No, just.
I am tired of people stepping on my nose. Please do something. How can she tell me that I have to eat garri this hour at night after a long day at work? I come here to eat and you're telling me I should eat this? And she locked my kitchen. What is this?
No, she's the maid in the house. Just calm down. We'll resolve this.
Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo, ilé wọn ó kún fún wàhálà tó pọ̀.
Ṣé pé bó ṣe wú tó tó yẹn lọmọkùnrin tó tó yẹn tó kó mi síkù bí bákan kò ní kankan lọ́wọ́ ló ṣe wá gbé lọ́dọ̀ àbúrò rẹ̀ tó parọ́ pé kínní.
Ṣé bí mo sọ ń gbà yẹn ńgbà tó kọ́kọ́ dé tó lòun lọ ìlú òyìnbó, mo léyìn ò lè lọ ìlú òyìnbó kó mọ̀ hùwà bí ẹranko báwọn.
Ẹranko gidi ni.
Ẹranko ni. Ẹranko gidi ni. Ní tó wá yà mí lẹ́nu jù onírọ̀ gbáǹkọ́gbì tó pa pòun lọ tọ́jú bàbá òun.
Bàbá ẹ̀ wo?
Àbámọ̀ sẹ́rí mọ́nú.
Báwo ló ṣe wá mọ̀?
Ah, ṣe bá wà ń dání là ń jẹun ní fóònù ẹ̀ bá ríǹgì, bó ṣe ríǹgì lákọ̀ọ́kọ́ ó bá kọ́ tiẹ̀, ó tún ríǹgì lẹ́lẹ́ẹ̀kejì ó tún kọ́ tiẹ̀, ńgbòdè lẹ́ẹ̀kẹta ló bá mú, kò fẹ́ kí n gbọ́ nǹkan tó fẹ́ sọ ni o, ló bá bọ́ síta. N bá ní kí n tẹ̀lé kó mọ̀ ẹ́ pé ó fẹ́ ṣiṣẹ́ ẹbí ni. Gbogbo nǹkan tó sọ pátá ni mo gbọ́, mi ò gbọ́ kẹyọ kan.
Ẹlẹ́sìn bá yọ onígbèsè.
Ó gbèsè ni ẹni tí ò tó kan tó ń pera ẹ̀ méjì.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo sọ fún un.
Very soon, I want to travel.
Ìyá yẹn fún mi Rosmars náà, mo ti wà bíbá yìí ti pẹ́.
Wọ́n tẹ̀ wá fi mí ní pọ̀mọ́ gbogbo nǹkan tí mo ti kó.
Àwọn mi kàn dọ̀ ẹ wá fún mi pọ̀ máa láta ẹjọ́.
Ó yẹ mú kinní ìwà ẹ̀dẹ̀ ń lọ ẹ̀dẹ̀ ń bọ̀.
Ẹja máa ṣe lẹ́yọ kọ̀ọ̀kan, ẹja máa ṣe lẹ́yọ kọ̀ọ̀kan.
Ìyàwó yẹ kẹ́ ẹ ní ọmọ ṣẹ́ ṣé ẹ lè dá gbogbo ẹ̀ jẹ ṣọ́ọ̀bù yín ló pọ̀ tó yìí.
Ẹ̀yẹ mọ̀ wọ̀rí, ó kù díẹ̀.
Ẹbí mi bùjẹ̀dí sọ́ọ̀tì kan. Olúwẹ̀ lọ́ba yín sọ́sọ́ọ̀bù láì ṣe security. Àtàgò 5 dájí mo ti wà mí.
Ṣé mo ní ẹ mọ́ sùn lé yín mọ́jú ni?
Ẹ tí ẹ̀gbẹ́ ẹ̀kọ́ mú
Ṣé bórí yín náà ló kún tà ń bá yín fà?
Orí àwọn wo?
Ó dáa o. Ẹ mọ iye tí mo ti ná fún yín láàárọ̀. Mo mọ iye tẹ́ ti gbà lọ́wọ́ mi nà. Gbẹ́sẹ̀ kẹfà tí màá mú
Ṣẹ́nu mi lẹ́ mú sí
Ọmọ yẹn tí mo
Ẹ sábà fún mi ní pọ̀nmọ́ aláta ẹ jẹ́
Ẹ jẹ́ kó tẹ̀lé
Ẹ bá ń bá bàtọ̀ díẹ̀ sí.
Ẹ fún mi sẹ́sì.
Sọ́ọ̀sì àbátọ̀ yìí.
Àní ẹja ṣe lẹ́yọ kọ̀ọ̀kan.
Trọ́fì.
Mo ń bọ̀. Ó yẹ gbà. Ṣé tí mo yọ owó yín o?
Aago 5 lolúwẹ̀ ti jí débi. Èmi mọ̀ ń bá yín sọ́sọ́ọ̀bù.
Ṣé mo ní ẹ mọ́ sùn lé ẹran lélẹ̀?
Ṣé trọ́fì yẹn
Tí bá mú díẹ̀ ẹ mọ̀ bóyá ó tutù àbí.
Ẹ jẹ́ kó tutù o.
Ẹ wò wọ́n
Jẹ́ ó jẹ́ méjì wá.
Ṣé sọ́bsidì débi àgbo ni?
Ìyẹn ilé ti kanlẹ̀ o. Ẹ wá fún mi nínú ẹjọ́ tó rọ lọ.
Ọmọ ìyá wa
Ìyàwó ọkọ mi lẹ̀.
Ìyá Yóò tẹ̀ ṣáàkì.
Ọ padà lọ.
Mo mọ̀ bóyá gbogbo nǹkan yín ti lu.
Obì ọmọ lọ́rùn o.
Kì í sọ̀rọ̀ nìkan, wọn ò láyé gan.
Ọ lọ.
Ọlọ́mọ mẹ́ta.
Ogún ọmọ ni kẹ́ tó ṣe rún mú fi sòkété. Ìdíje bá gbìyànjú sí ní mọ́ ń dá sí.
Ẹ̀yin tí ìwà mọ̀ ya Kàdímọ́ ni.
Kì í tún sóhun.
Kíni yóò ní fẹ́? Lẹ́yìn náà bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ gbà.
Olórí ibú làgbo ìyá alájẹ ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ lára rẹ̀.
Lẹ́yìn ìyá Kàrímọ́ lọ pẹ̀lú ọmọ mẹ́ta.
Trọ́fì yìí tutù o.
Ẹjọ́ sí mi ọ̀pẹ́ yìí tó.
Ẹ máa tún wọn fún yín náà.
Ládùúgbò ṣe sì kan.
Àtàkùn márùn-ún mo ti. Ìyá yín náà lè fà. Tí màá ti gbé mi lọ́dún ọjọ́ kan ara kò tí ì balẹ̀.
Ọwọ́ra.
Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo, ilé wọn ó kún fún wàhálà tó pọ̀, trouble sleep.
Jẹ̀dí ìwọlẹ̀.
Mo sọ́jà. Mo fẹ́ palẹ̀ mọ́ náà ni. Mo fẹ́ máa lọ lé. Kí n tó lọlé màá dọ́dọ̀ ẹ̀ ṣá. Àyìndé, wọ́n ló ń dá mi dúró, mo fẹ́ palẹ̀ mọ́.
Ṣé ń lé mi?
Ṣé tó mú látàárọ̀ tí tó ni?
Sówó kọ́ ọmọ fẹ́ san ni.
Ìyẹn ló ní kí n má bẹ sòótọ́ ọ̀rọ̀. Dúró ná, ṣó ò níṣẹ́ ni?
Ọ̀rọ̀ burúkú lẹ mú mi rántí. Mo kúkú níṣẹ́. Mo sì níyàwó àtọmọ pẹ̀lú. Àmọ́ ìyàwó àtọmọ mi ń bẹ lọ́dọ̀ mọ́ mi lọ́yọ̀ọ́. Ṣé eré mi tẹ́ ń wò yìí? Àgbà security ni mí. Mo sì tún ṣe sọ́jà gan pẹ̀lú. Lọ́jọ́ kan wà lójú ogun bí mo ṣe face àwọn opponent nu. Àfi gẹ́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  mo kàn tó padà ní gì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 . Ìgbà tí fi padà bọ́tà sì tán nù bọ́n ni. Mo kàn mú dìbọn ni mo kàn fi jánlẹ̀ gbìí ilẹ̀ báǹkì ọ̀tá kúnnù bọ́n mi padà ni. Mo kàn fi dínú díjú, mo kàn tó fi bẹ̀rẹ̀ tó fi yín ní kàkà o kàkà o. Ìgbà tí fi yajú, mo ti ń pa àwọn sọ́jà ẹgbẹ́ mi lọ. Mo ti pa sọ́jà 275 kójú mi ó tó là. Tí sọ pé kí n yọjú mi wò báyìí pé fòótó ọ̀gá mo pa last. Mo ní fuck, mo ti fuck up. Ojú mi ti lanu. Wọ́n bá yọ mí ńṣẹ́. Ìgbà wọn yọ mí ńṣẹ́, bí mo ṣe di chief security nù. Ibi tí mo wà tí ń ṣiṣẹ́, tí mo ti ń ṣe security fún wọn, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lọ́jọ́ náà lọ. Ọjọ́ burúkú èso gbomi mu ní ilé ìfẹ́ ní ròyìn ẹ̀. Ìdí nù tó fi jẹ́ pé àjọ ń pàtẹ, àjọ ń palẹ̀ mọ́ ń bínú.
Tó ń gẹ́lẹ́ wọ́n máa lọ ilé mi fẹ́ palẹ̀ mọ́. Mo fẹ́ palẹ̀ mọ́.
Ó dàárọ̀.
Tí mo rò pé gbogbo àwílọ àwíbọ̀ yín ẹ padà bá wọn wá sẹ́ni tèmi náà tiẹ̀ mọ rí ibi fọ́rùn wa.
A mọ̀ sọ yẹn tó bá dọ̀la.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava, every day e be ẹgbàgbọ́, na all the way.
Is going to be our new security in this house. And I want everybody to respect him. His name is Ayinde.
Well, it's fine. But I hope it's not going to be troublesome like that Rahim.
Wọ́n tún ti dé, kò sí nǹkan tá a ṣe tó tẹ́ wọn lọ́rùn rí.
Ẹ má bínú sá o. Èbó tí àwọn mọ̀dámù sọ ó gùn nànànànà, ìyẹn mọ ìtumọ̀ tí à ń sọ sá.
Oh, má mind tí wọ́n sọ jàre, tó kàn sọ ni wípé ṣé wo ni Johnny jàǹdùkú ènìyàn Former security wa Raimi.
Ọlọ́run jẹ́. Ah, jẹ́jẹ́ lọ mi èkó tèmi mọ́ lọ mi tó ń wà lọ́wọ́.
Well, ìyẹn ti lọ bẹ́yẹn. Ìyàwó mi nìyí, Mrs. Martins. Ọmọ mi Desire. And niece mi dẹ̀ nìyí, John. Òun ló wà in charge ajá nílé. Ajá méjìlá ni.
Alájà nulẹ̀ báyìí.
Alájà. Funfun kan yẹn, ìyẹn lè máa bá ẹ ṣeré. Ṣùgbọ́n èkejì tó wà lẹ́yìn yẹn, má débẹ̀ rárá. Tó bá ní láti ṣe anything tó jọ máa já, John ni kò rí.
Ó ní kí n kàn sí.
Òun ni kò rí anytime.
Kò ní bàjẹ́.
Cook wa nìyẹn o, Látúndùn lórúkọ ẹ̀.
Rọra mọ́.
Ká Ní ká gbọ́ oúnjẹ, ká sí oúnjẹ, ká ṣe gbogbo ẹ̀.
Ọlọ́run jẹ́ sẹ́yìn.
Látúndùn.
Sá.
Àyìndé nìyí.
Bẹ́ẹ̀ni.
Mi ò gbọ́dọ̀ kó orí fín. Ṣùgbọ́n and finally, big sister mi nìyí, ìyá àǹtí, àwọn làǹtí mi nínú ilé. Gbogbo àtòwé àjọǹgbélé ni. Àwọn ọmọ mi kan náà ṣì wà ní school náà. By the time tó bá dé, máa introduce wọn sí ẹ. Ṣebí ìwọ náà ní nǹkan méjì kan láti sọ fún wa?
Ẹ kò sí rẹpẹtẹ náà mọ̀. Ẹ mo kí gbogbo ilé o. Àsìkò tèmi yìí yóò tù wá lára o. Orúkọ mi l'Àyìndé Ọ̀gọ̀. Mo jẹ́ kan nínú àwọn security tó gbójúgbóyà. Mo ní oògùn o. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ oògùn ń bẹ ní ọwọ́ mi o. Tẹ́ bá ń gbọ́ Àyìndé Páàgùn, Àyìndé Páàgùn, ìpè méjì ń gbogbo Ọ̀yọ́ o. Èmi yìí ni. Èèyàn kan ló lóògùn jù lọ́yọ̀ọ́ tẹ́lẹ̀, kò lóní, ó ti kú. Mo wà lára àwọn tí tó bá ṣe gbagagbága ńgbà tó fi wà lójú ayé rẹ̀. Tẹ́ bá ń gbọ́ òkìkí Ifá, tẹ́ ń gbọ́ Fátókí lọ́yọ̀ọ́, wọ́n ń bẹ́ ni o. Àwọn náà ò ní fẹ́ wàhálà. Ọ̀dọ̀ tí a ní ẹ ti ń gba ògùn. Só ti yé. Èmi ni mò ń sọ ilẹ̀ tí Davido ṣẹ̀ṣẹ̀ rán Banana Island o. Bílẹ̀ ṣe tó, èmi mò ń sọ. Ní ọjọ́ kan tí àwọn ọmọ ìta ya wá, tí wọn náà fẹ́ wá sí wèrè lórí ilẹ̀, àwa security méjì nígbà. Bí wọ́n ti ń yabọ̀, inú kan bí mi ni mo fi bínú yóò dé. Ìgbà tí díjú ti ń fi fá báyìí fáráì. Ìkejì mi mọ́ fàbò. Ọjà àwọn anu bẹ́ẹ̀ lè kú ni. Torí kò sẹ́rọ̀ rẹ̀ ń tòsí. Ọ̀yọ́ lẹ́rọ̀ rẹ̀ wà. Níbi tó gùn burúkú ń bẹ lọ́wọ́ mi dé. Tó ti yé yín. Wọ́n kẹ́ ẹ lè mọ̀ pé kéè sẹ́nu ń tẹ̀sẹ̀ wò fún yín nísìnyí. Àtúnyẹ tètè wáyé ló kọjá kò dùgbò lọ́jọ́ tí bá.
Ẹ ẹ ẹ ọtọ àjagun bíi.
Mo ní so power.
Aniko ilé ni aniko aṣọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Jọ.
So ti yé. So ẹ̀yin kóńkálukọ́ fọkàn balẹ̀ nínú ilé yìí o. Ẹgbẹ̀jì lẹ fi sẹ́nu géètì.
Ó ti tó sí, ó ti wáyé mi báyìí. So everybody, please learn how to respect him. Ó máa ṣiṣẹ́ dáadáa. Iṣẹ́ nínú ilé yìí.
Láfikún sá. Ẹ bá ń sọ fún gbogbo àwọn èèyàn pé tó bá ti di aago 8:30, ẹni bá fẹ́ bọ́ tàbí tó bá fẹ́ wọlé, kán máa pè mí, kán gba permission o. Torí ìgbà mi ń bẹ tí mo lè mọ́ dùn lẹ́nu géètì tí ń kàn yán lẹ̀, tí ti yán nǹkan lẹ̀, ẹni bá kọjá ń bẹ̀ ó lè ta tèrú ń pàṣà.
So I think we are done for the meeting. Ayinde, You can go to the security house.
Sir.
Yes. John, big auntie, I need to step out.
Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo, ilé wọn ó kún fún wàhálà tó pọ̀.
Ó ṣé ọ̀rẹ́, mò ń bọ̀.
Yanga go For Martins own na so so wàhálà.
Ẹ gbà.
Ẹ bá mi wòye, ṣé kò sí wàhálà mọ́ o?
Ah, ajé ń bugbá jẹ́.
Náà rojú ilẹ̀ wo gbogbo ẹ̀ bó ṣe ń lọ.
Ó mọ̀ pé lẹ́nu ọjà tó ń yá lórílẹ̀‐èdè yìí, ọtí jẹ́ kan.
Òótọ́ ló sọ, mo rí bẹ́ẹ̀.
O ò tí wàá rí nǹkan kan o. Jẹ́ kílẹ̀ ṣújù báyìí lọ, wọ́n pè bómi bí èrà pé bo ṣúgà.
Tó yẹ tó yẹ.
Ah, ó jù bẹ́ẹ̀ lọ rẹ̀.
Ọtí náà kúkú la kúkú gbójúlé lórílẹ̀-èdè àní kankan.
Ọtí ni.
Bínú wa dùn jù, ọtí là á fi ṣayọ̀.
Ọtí ni. Bẹ́ẹ̀ ni.
Bínú wa tún bàjẹ́, á tún fọtí pàrọ̀ nílẹ̀.
Ọtí ni.
Kọ́lọ́ gbà wá lórí ọ̀rọ̀ ọtí.
Àmín. Àmọ́ kì í ṣe fún báwo ní pàràgà.
Mo ń pè ẹ̀yà onípàràgà.
Ọ̀rẹ́, mò ń bọ̀.
Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo, ilé wọn ó kún fún wàhálà tó pọ̀. Trouble sleep, yanga go wake am. For Martins own na so so wahala. Ẹ bá mi wọlé, ṣé kò sí wàhálà mọ́ o? Ṣé kí bàbá wọlé àbí kí bàbá sùn lé? Na so so tori each time and every day.
Can we just live without no problem? A house full of peace.
Láì ṣe dùn, ó ṣe jẹ́ pàràgà ló ronú rò tó lọ, because gbogbo nǹkan tó ń sọ tẹ̀ yé mi, pàràgà lọ́nà. Alá ni lóòótọ́, ṣùgbọ́n nǹkan tó bá wà nínú ọlọ́tí ló máa ń pa ọlọ́tí. Nǹkan tó rò sọ́kàn ló èrò ọkàn yín tó rò tó ló fẹ́ ṣe náà ló fi lálàá yẹn.
Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o.
Pàràgà, ṣé wàá wá gbé sórí, wàá máa gbé kiri ni? Àbẹ̀ wọn máa ní ìyá onípàràgà ló ń lọ. Yẹn tiẹ̀ lọ́nà, kí ló wá tiẹ̀ wá wù ẹ́ gọ́gọ́ tó fi pé ó yẹ ká ṣe tó wù ẹ́ ta ká gbé ti pàràgà? Ìyẹn ò tiẹ̀ lọ, ìyẹn ti cancel.
Ṣé ọ̀rẹ́ mi, mò ń rò wípé kí mọ́ ta bí orí eku, orí ẹyẹ, orí ejò.
Ìyá àtẹ̀pọ̀ ọ̀bọ̀ lẹ́kùlẹ́jà àlèfàṣejẹ́ sí.
Perfect.
Ọ̀dẹ̀ gbẹ́nu gbẹ́nu ṣe sàn tẹ̀ máa dójú tìyàn. Kì í ṣe bí mo ṣe mọ̀ ìgbà olódi báyìí, ò rí báyìí tẹ́lẹ̀ náà. Lẹ́kùlẹ́jà, ò fẹ́ sọ̀rọ̀ àìdí babaláwo. Kí ló ń ṣe é gan? Lẹ́kùlẹ́jà yányányá. Ah, mo tẹ̀ ti gbàgbé. Ah, mo rántí ìgbà táwa kékeré, nọ́ọ̀sì náà ló fẹ́ ṣe tó bá dàgbà. Bó ti mú dókítà eléwé ọmọ ọmọ ń sìn, dókítà ọ̀rẹ́ ìyá junior alábò aláṣẹ òṣì màmá dójú tì mí ń ta ká gbé yẹn kókókókó sí lọ. Mo tẹ̀ wá rò náà, mo rò tá a bá lọ gbági, tá a jábí ṣọ́ọ̀bù 10, ká gbà pọ̀, ká já mọ́ra wọn, kọ́mìrẹ̀sì káṣọ wọlé ní láti China, láti gbogbo ẹ̀. Ìyá aláṣọ alájà wa wà dà alájà ọ̀sán gangan, ìyẹn náà kọ́ iyì ò sí bẹ́ẹ̀ ni. Tá a bá tẹ̀ tó wá wò pé yẹn pọ̀, àbúrò ẹ̀ lè máa lè ṣe yẹn. Mo tún rò pé ká kúkú sí gbági jìnnà jìnnà sílé, ká kúkú sí ibi supermarket, wàá máa ta provisions, wàá máa ta drink, wàá gbà àwọn èèyàn síbẹ̀. Àwa ṣẹ̀ṣẹ̀ báyìí, tá a bá ń rojọ́ wa, bá mi fún wọn drink kan bẹ́ẹ̀ yẹn o, a fẹ́ ra provision báyìí, milk wa. Tẹ́mi gan bá tún lọ lébi milk 6, màá tún kó lọ lé ìyẹn náà, ara ẹ̀ náà ni. Ṣé yẹn wà dà?
Orí ẹ pé ọ̀rẹ́ mi gbà ẹ́. Mi tètè wá ní jìnnà sílé, wọn ní lè máa gbé nǹkan gbẹ̀ǹkú lé mi.
Ojú àtò.
Ojú àtólé.
Àwa sọ ní Big Aunty Supermarket.
Wow, orí ẹ wà ń bẹ, ọ̀rẹ́ mi. Gbà.
Màmá, ẹ fún mi colour mi.
Kò sí nǹkan tó ṣe colour eléyìí.
Mo ò fẹ́ lè ṣe.
Ṣé colour ló ń fẹ́ yín mọ́ ni?
Nǹkan tí mo fẹ́ ni ẹ fún mi colour mi náà.
Ṣo fẹ́ máa bú mi ni?
Mo bú yín, ẹ má bínú.
Ló ń fẹ́ yín mọ́.
Nǹkan tí mo fẹ́ ni ẹ fún mi ní.
Mo ń bọ̀.
Ẹ jẹ́ fún mi paste.
Ah, kí ló dé tó sọ tó fẹ́ ra papọ̀? Má dá mi láàmú jàre.
Ní nǹkan tí mo fẹ́ ra, ẹ fún mi ní paste.
Eh? Who are you? Why are you pressing my TV? Who opened the door for you?
He's my customer.
And what is that you're holding there?
He's my customer.
Which customer? Customer for what?
So you want to chase him away, abi?
No, chase him away for what? Who is he?
I told you he's my customer.
See, you and your customer.
Let's go.
Before you know it.
Leave the road. Let's go, let's go, let's go. Don't mind. So I'm sorry. Let's go outside.
What is your problem? Over sabi woman.
I can't take this anymore. And my husband is not even doing anything about this. I think I need to call my sister or my brother. I can't be alone on this thing.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah.
Babe.
What is it again now?
I think you know what I want to talk about.
What?
Can you believe what I saw when I came back from work? I came here and I went to the sitting room to watch TV. And I saw one boy like this. And Big Auntie was saying it's my customer.
In the house?
I swear. I'm now asking, which customer for what? I saw the boy holding groceries. Can you believe? Groceries like it's our own from this house. I'm asking Big Auntie. Big Auntie is saying she's my customer and I shouldn't say anything. And I'll say, out.
You sent my sister out of the house?
You know your sister is like a stone in the rice. Each time I want to enjoy my meal, she's there to provoke me. What was I supposed to do?
So, I think that is the best thing to do. Well, no problem. So what do you want me to do?
If you cannot rent her a shop, at least put her by the roadside. You know how people carry me in this community, Miss Martins.
It's okay. I'll see what I can do. All right? Go to sleep. I'll fix that tomorrow.
You better fix it on time.
I said go to sleep. I'll fix that tomorrow. We're working tomorrow.
I know. So you talk to her?
You heard me?
Because if you don't talk to her, I'll talk to her myself. You might not like it.
Martins Palava, Martins Palava, Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo, ilé wọn ó kún fún wàhálà tó pọ̀.
One day, noise will stop in this house.
Noise cannot stop in this house.
Ah!
Stop cursing.
It's not a curse, eh? Can't you guys see the way everybody is shouting? It's very obvious.
Daddy said domestic violence is not good. What are they now doing?
Yes, domestic violence. It starts with all these little, little arguments. Aren't you guys tired?
We are tired as well.
Maybe Daddy should even take us back to school.
That will be better.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava.